Hello, ẹ káàárọ̀. Good morning, everybody. Good morning, good morning, good morning. God bless you. Ẹ káàárọ̀ o. Ẹ kọ́rọ̀ ìlú. Well done, everyone. Ẹ kú bó ṣe ń lọ. Yeah. Good morning, good morning, good morning. Yes, I'm using this morning to ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Gbogbo ẹni tẹ́ ń join mi, ẹ ṣé o, mo dúpẹ́, ẹ káàárọ̀. Ah, it's another day. As you all know, that's how we do it every morning. When we are going out, we come and talk of what happened yesterday. We have a little chat of what happened yesterday and what's going on in Nigeria, which you love. And you all know we love our Yoruba land and we want Yoruba to stand. That's what we want. But most of you want Nigeria. Anyway, you want Nigeria, we want Yoruba land. And we are all human beings. We have the right to do what we want to do. And as you all know, yesterday was a rally nationwide in Nigeria. And some of you came out, and some of you ready mọ́lé as usual. Ìyà ti bá yín lára mu. Ìyà ó bá yín lára mu. You can't come out and show your feelings. All people working can't postpone their work for one day and come out and show your feelings and let the country know that you guys are not happy. But instead of you, most of you go on your business. Most of you even doing nothing, stay at home. But if they said to you yesterday that, rally wow, and they're sharing money, all of you, most of you will be there. There will be millions of people that want to collect 200. But this one, there's no sharing of money. They ask you to come out, bọ́ta, wá fún ẹ̀dẹ́ ọkàn ẹ̀ wọ̀n. Actually, the police was trying to stop it, which the union refused to stop the rally, and they do it with all their heart, especially in Ibadan. Ọmọ Ìbàdàn, wọ́n fara wọn wọ̀n. Wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe. That's ọmọ Ìbàdàn. They do it the right way. And ọmọ Ìbàdàn ṣe. I think this is the third day the Oyo people are doing their rally, because it looks like say they are the only one in Nigeria. Kò sí state míì mọ́ Nàìjíríà ju ará Ọ̀yọ́ lọ. Wọ́n dẹ̀ ṣe wọ́n fara wọn pé nǹkan tó wọ́n fẹ́ nìyí. Anyway, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, as you all know, we don't believe in Nigeria no more. We believe in Yoruba Nation. And today, as you read my headline, I'm going to talk about YorubaNation a little bit, which I talk about it every day. Pé ẹ̀yin Yorùbá, kí lẹ̀ ń ṣe? Ẹ̀yin leaders wa, what are you doing? Because we kept quiet. It's too quiet. It's not getting too quiet. Maybe it's for me, but the way I'm seeing it is too quiet. Too quiet. And I don't know why it's so quiet. It's too quiet is different. Too quiet. Quiet in the sense that nobody is saying anything anymore. But I'm coming back there. Let me deal with Nigerian case before I come back to Yoruba Nation. There's a rally yesterday, or protest, anything they call it, in Nigeria. And as you all know, this is what happened every year.
When you have a new government, when a new government come in, the people in labor, when they haven't got anything from the government, they will gather themselves and said they want to do rally or protest, peaceful protest, anything they like, they call it. Fucking olórí ibú ni bàbá yìí ṣá. Anyway, so they will try to make sure the government recognize them, know them. And then they'll start shouting, we are going out for a rally, we want a protest, the country is not going fine, something is going wrong, which we all know. We all know that for long, that this is going wrong and nothing is going fine. But there never be any result. No result all the time, no result. This we keep on doing the same thing every year, every year in Nigeria, no result. I've never seen the labor union to come out that why are you collecting 50 billion for yourself, to look after yourself? Why is the masses not getting any money and the senators are getting 52 billion to look after themselves and their own money, nothing stopped it? They get more money all the time, whereas the poor people get less money. Wọn ò bọ́ta rí kán wá jà fún pé owó tẹ fẹ́ gbà yìí o, ó ti pọ̀ jù, why tẹ fẹ́ gbarú owó báyìí? It never happened. It never happened. It never happened that the president did something and they come out and said, listen, we are not happy with this, we need to do this, we need to do it. Never happened. They only come out when they realize that, ah, oh boy, we don broke o. Ah, ẹ jẹ́ àpèrè wa jọ. Ebi ò lè máa pa wá kí ẹni tó dẹ̀ máa jẹun lọ́nà o. And as you know, the person there jẹun sápò jẹun sókè ni. They ready to buy everybody, buy anything buyable, buy everything buyable. He buy himself, put himself there, nobody can move him anymore because all the judge now, mo jẹ́rìí ọmọ mi, á ti ra wọ́n pa. All the judge, all the prosecutor, everybody, ó ti ra everybody pa. By now, Tinubu ti ra APC, PDP, 75% of Labour gbà is in his pocket. That's what he knows how to do best. He's good in that. He knows your problem. Ó mọ problem yín, ó dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ need nìyẹn. Every one of us need money, ó dẹ̀ mọ̀ pé owó yẹn la need. Òun ni àwọn kan ń sọ, tó ń gbé jáde pé Tinubu gbówó fún àwọn Yorùbá Nation. Mi ò dẹ̀ tí mọ àwọn Yorùbá Nation tó gbówó fún. Wọ́n ní gbogbo wa lọ pín owó, èmi ò mọ̀ ń pa ẹ o. Because wọ́n mọ̀ pé Jagaban bàbá, everybody ló máa rà pa. But gbogbo ẹ̀yin tẹ́ lọ ń gba owó yẹn, ẹ realize one thing. Owó tó ń pín fún gbogbo yín yẹn, tá a pín hospital ló fi ń kọ́, ó ní hospital tó máa jẹ́ o. Lánàá, when I did my program, I did an analysis of this country when you are living here, the benefits you go to get, and what benefit comes to you as your UK citizen. I've never seen a minister once sharing money to any of his people in his area. I never see any minister come out and say, oh, please vote for me. When you vote for me, I'm going to make you this. Oh, no. They go to the central market and they put their name down there and they talk to people. And as people challenge them, and they will answer every question they ask them.
That's the minister in the UK. It's not that they will go to Central, they go to the market for their campaign, carry 30 cars, 200 people, pay people 20, 20, 2 pounds to come and stay there. No, it never happened here. It never. I've never heard of it. But in Nigeria, it's their culture. Now, when you have collected that kind of money, how do you expect that government to do anything for you in your area? For example, your chairman in your local government, they gave him some money to do something in your local government, and you guys go one by one, put your problem in front of him. So how would he be able to do what you have to do? I'm not blaming everybody, because this is what government are up to all these years. And please don't forget to follow me on YouTube, Gbedu Magazine TV. All my platform is Gbedu Magazine 2, YouTube, Facebook. Please follow me, especially on my YouTube. On Saturday, I'm going to do my program live, which is going to be the one in your house. And that one will be Ododo Oro, 6 p.m. Please join me. And as I'm saying, everybody will go to a councillor, chairman to collect money. Once you've collected those money, that means pé owó tó yẹ kó fi tú àdúgbò ẹ ṣe, ẹ ti gbà lọ́wọ́ wọn náà. Àbí ẹ̀yin ò ẹ ò rò bẹ́ẹ̀ ni? Now, Labour gbé wọ́n gbé rally wọn lẹ̀. Àwọn protest lọ́pẹ́ níwọ̀n tó bá wọn kọ́ pẹ̀lú méjì. Kí ló dé tó ṣe gbé lẹ̀? Why did they put the rally down or protest? They're saying that they want them to go and do the refinery. You see that those guys are stupid. I asked people to go out yesterday because I want to see how powerful our rally will be. But you guys, it's only 1% people came out, which is all right. At least some people come out. Now, Labour is telling federal government to rebuild the refinery in Jos or somewhere. I don't know where it is. And government promised them it's going to work by December. This same refinery was paid about $30 billion. I don't know. I don't want to be on the 3 years ago by Buhari. And this same refinery was attended twice. I don't know what happened to our own refinery that it won't work. One, it just I don't know how the kind of people or the kind of ghosts that they put there that their own refinery will not work. And the Nigeria as a whole will not be able to build a refinery, and Dangote himself can build it, and everybody is rushing down there. We're going to do a program on Dangote one day, and we will talk because it's getting out of hand with him. He's a businessman. But is he only the businessman in Nigeria? We're going to do a program on him one day. Okay. Now, on the refinery, one refinery to be done. Hello. So if they do the refinery, is that going to bring our petrol money back? There's something we guys have not understand, and I'm trying to ask people to help me to let me understand what's going on. Okay, now listen to this. You guys said they are paying some people some money for petrol to subsidize the petrol. That's what they said. They said some people are taking some money for the subsidy of the petrol in Nigeria. That's why they have to remove the subsidy. Hello. About 200 or 2,000 people are collecting this money. And 20 million people are enjoying the petrol. Am I not saying something? You pay 2,000 people some money, and 20 million people are enjoying that product.
For cheap rate. Àlópònú lẹ́yìn èèyàn ẹ ponú. Tẹ́ ẹ bá ponú ní ẹ kí gbogbo yín ti wà títì látijọ́ yìí. Kọ́ máa sanwó yẹn lọ fún ọ̀rọ̀ abẹ́. They should keep paying those people that money so you can buy your petrol for 120 litre, £150 for 1 litre. But because ẹ ponú, ẹ gọ̀, gbogbo yín jókòó sílé, ẹ gbà bẹ́ẹ̀ náà ni. Àwọn ló ń fún ní owó yẹn. Kí ni owó yẹn ń ṣe? Gọ́ọ̀mẹ̀ntì fún ọ ní owó òkè náà, wọ́n kà kúrò lórí yín, wọ́n wá gbé owó yẹn, they now put it on you guys, and you guys kept quiet and you're happy with it. You kept quiet. You can't even do one day rally that no epo kó padà sí, at least kó padà sí 170 àbí 180 tó wà tẹ́tẹ́lẹ̀. Àwọn tó stop, those people that stop Goodluck Jonathan of doing the same thing they are doing now, they are the one that did it and they are happy, but they carry their own rally out there. I wish Goodluck too should sponsor a big rally in Nigeria to stop them of this subsidy directly. Because it doesn't make sense to me. It doesn't make sense to me at all. You pay some people subsidy. Because of that, you take the subsidy off them. Then the petrol went to 700 naira for 100 and something naira. And you guys kept quiet, kept at home, look at them. You don't sit down and ask a question. Now, when they sọ yẹn fún lẹ́kẹ̀ẹ́ ó lè lẹ́ sọ fún wọn tó wo ipò tí wọ́n fi lọ pọ̀ tó yìí. Now they came out yesterday that after we stop paying them, we save 1 trillion naira. Hello. What's your own benefit? Your own benefit is that they will give you buses. They will give some people buses. They will open business for some people. To be share team of para one. Didn't you know that they're going to do all these things for themselves? The people that carry them there, the people that hold them there, the people that fight for them to get there, they will be the one benefiting all this rubbish. And you will still stay on that poor thing. That poor thing, you will still be there. You will still be there. And now the next thing, which is on my list, this same person is now going to fight a war. He now stand as a big brother to go and get rid of the people that overthrow their government. Oh, see, you never know, maybe they will overthrow you tomorrow. You never know. Because to me, I'm going to do it on Sunday, 6 p.m. Talk about military and civilian, which is the best. I'm now 55 years old, going to 56. I will tell you this best regime we enjoy through my own life in Nigeria. The best regime that obeyed and command everybody in Nigeria. I will tell you. And you will look how much we lost with this democracy that they call democracy. You will see how much we lost, and you will see how much we are saving when we military. Because one of them are stealing with pen, and the other one is stealing with gun. But both of them are thieves. We know it. But one thief is so powerful. One thief is so powerful that they don't know what to steal. They're just to take everything. One thief. And the other thief command. The other thief commands other thieves. Stop other thief from stealing. You're going to come out tomorrow on Sunday. Join me, please. On Gbedu Magazine TV, 6 p.m. We talk about it. Because Tinubu now have a gut of going to say, I'm going to go on to fight a war. Ó lọ jagun. Àwọn tó dẹ̀ lọ bá jagun yìí, àwọn gòríyá wèrè ni wọ́n. Àwọn neighbor wa ni wọ́n, our neighbors. Ogun, the war that Tinubu wanted to go and fight, we can't fight those war against Boko Haram for good 16 years that Boko Haram have been disrupting Nigeria. We can't fight them. We don't even know them.
Now, he wanted to go and fight Niger Republic. All those wèrès tó wà ní àdúgbò yẹn that we knew that most of them are in Nigeria and most of them are outside Nigeria. Ọlọ́run ìjà arógun o. If they are far away from us, we will say, okay, they are far away from us, that we'll be able to do one or three things. But they are next to us. The Niger Republic is the backyard of Buhari. They can easily walk in and walk out. And we are going to fight war because the military said enough is enough. We are not doing the same to France anymore. We want to stay on our own. Hello, is that a wrong thing to do? Is that a wrong thing to do? When the people that correlate you, the people that call themselves your godfather, they live rich. Look, okay, look at Nigeria now. We took our independence from UK. I'm living in UK. I haven't hear a sound of corruption in UK. The last one I heard is when, what's his name called? One of the minister sent a housemaid an error and use, kí ló tẹ̀lé yẹn náà, use his office card to pay for his transport. He lost his job for that. Ó dàgbò lo káàdì ibiṣẹ́ ó fi sanwó transport lady yẹn or something like that. People shouted on him and lost his job. He lost that job as Minister of Education. Tẹ̀kọ́ ni. If you know in gbogbo ẹni tó wà UK tẹ́ bá mọ̀, you understand what I'm talking about, the blind man. Even though you see a blind man, he lost his job. They didn't pity him that is not 100% fit. He still lost his job. And those one are our own leaders, àwọn fún wa fún independent. And in Nigeria, corruption is like everything is okay. In Nigeria, corruption is like everything is all right. Everything go cool. Yeah, it's corruption, yeah. Everybody steal and steal and steal and steal, and there's nothing anybody will do about it. People do when they get to power, they turn the power to become their own. Ogundile. Their own father's word. They turn the power to be that. Some of them become governor and turn that state to become their own family wealth. E.g. Tinubu, Lagos State. He puts Lagos State in his pocket that nobody can remove it from his pocket. And now he become Nigerian president. I hope he'll be able to put Nigeria in his pocket too. But we should all listen and look at it. Now, and the military came out that we can't take this no more. We want change, and we are taking over. And because Baba Tinubu's mouth is something else. When he came to power, the day is called taking up the petrol, subsidy money, people take it up straight away. He just said the subsidy money will be taken out, and they take it out. And there's nothing he could do about it. Nothing. He could do nothing about it. And now he's going over to Niger Republic to fight a war with people that they're like crazy people. The people that stop the Boko Haram coming to Nigeria, if you may remember them. The people that fight against that they're good in Korea war. Now Nigeria wants to go and be a big brother of Ecoman.
Yes, we used to be a big brother of ECOMOG a long time ago. I remember Libya and Liberia when we went down there, that our soldiers went there and pregnant all their women, if you remember those times. I know they went there to fight for Taylor. They couldn't do anything for Taylor, and then the other one killed the president, and Taylor take over, and they destroyed the country, they mess it up. The best thing our Nigerian military went to do there, pregnant àwọn obìnrin wọn, wọ́n fún ìyàwó wọn lóyún, wọ́n da gbogbo ẹrù, wọ́n tún fi dàrú sí. Now they're going to Niger Republic to do the same thing. We haven't got money to feed our own people. You are going to be blowing missiles over there. Our soldiers are taking 100,000 a month. Their bonus is on £1 every month. All their money every month is not up to 110,000. We don't look into that. We don't look at the welfare of our own people. Now we want to go and start using the bullets we don't have and stand as an argument to go and fight Korea war with Korea because they take over their country. They said enough is enough. That the people killing us, they're shopping us. Some people living around them are rich, and they're having the country with their resources. They are getting poorer. And the soldiers see that, no, we can't be doing like this, we can't be doing this. Let's take over. And now Tinubu is taking our own soldiers to go and fight them. Ẹ kú oríire náà. We shall see where it's going to end. Because if those guys cross over into Nigeria and start killing people in Nigeria, it will not be their fault anymore. Because some of them are in Nigeria as we are talking now. Yes. Some of them are the ones doing kidnapping. They are in Nigeria. So once they open a war with them, which is already started, you stop their light. And now President Tinubu should understand something. Kainji Dam that is supplying them their light, they are paying you, sir. They are paying you, and you are supplying them their light. They can blow it off. And once they blow it off, everybody is on their own. And they will do their own light. It's not only by Kainji anymore. There's so many solar systems. They can invest some solar system and forget about them paying you, putting money into your own government. We should all start thinking. Don't listen to these white people because in their own country, everything is going 100% fine. And then you leave your own country to say you are a godfather of Africa, to go and fight some people that they're heartless. I'm begging you, think about it. Think about it. Because somebody has to pay for the ammunition and somebody's lives have to be paid. So many how you go there to kill people, people are watching and they are watching you. And my last, which I'm going to round up soon, topic is about the Yoruba Nation. Yoruba Nation, what are we doing? I keep on saying this. It's not about Akintoye or Sunday Igboho nìkan in Yoruba Nation that can make a call to do anything in Yoruba Nation. It doesn't, Yoruba Nation doesn't belong to Sunday Igboho or Baba Akintoye, because those are the two people 80% of you believe in. What are you doing? Kí lẹ̀yin tó kù ń ṣe? I believe Baba no story and give us the history in the beginning. And that is his work. He has done good, fine on that. But the rest of you, what are you doing? Kí lẹ ti gbé ṣe nínú Yorùbá Nation sàámà? Kí lẹ ti ṣe nínú Yorùbá Nation yìí? Torí kò yé mi. Nǹkan tí olúkálùkù yín ti ṣe, investment tẹ gbélẹ̀ sínú Yorùbá Nation, àrà tẹ dá nínú Yorùbá Nation, ọ̀rọ̀ tẹ sọ àbí nǹkan tẹ ti ṣe nínú àdúgbò yín nínú Yorùbá Nation. I want to know. We all kept quiet since the time Ti lọ fọ́lé Chief Sunday Igboho. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́ látìgbà yẹn. Not a single rally anybody ṣe tí mo aware of. Nígbà tó ń dìbò lọ́wọ́, we know àwọn kan sọ pé wọ́n fẹ́ ṣe rally, wọ́n cut it off. But the most important, the most annoying thing is that some people, wọ́n á ti ní ẹnu, wọ́n á ti ní everything, wọ́n fẹ́ ṣe nǹkan kan. The next thing tó máa gbọ́, a fẹ́ lọ bá bàbá Sunday Igboho àbí bàbá. Then from there you hear nothing no more. Lórí Yorùbá Nation, it's not only Baba can tell you to do anything. Kìlẹ̀ ṣe Sunday Igboho nìkan ló lè ní kẹ́ ṣe nǹkan kan. You yourself and me supposed to come up with our own ideas that this what we want to do, nǹkan tá a lè ṣe tó lè pè wá. When we started Yoruba Nation, àwọn táwa ní UK, that's 4 or 5 years ago, we said, okay, we want people to join us. The Koiki, Yerelu, Barafatai, so many of us mi lè rántí, CTC, AY, all of us go mad on internet. And we got people coming in. So many people came in through what we started then. And we advised them, ẹ jọ̀ọ́, ẹ get computer, ẹ get the phone. I remember then, Koiki buy so many computers for people, for them to be doing, talking about Yoruba Nation. I remember 100%. And people, so many people that come today and call themselves media, so many of them, I don't know what ẹgbẹ́ gbogbo àná ènìyàn tó wà okay. That is something. And it was going fine. Everybody keep on coming in. And Baba Akintoye then was advising people, anybody that wants to do anything, Baba Akintoye is happy with the person. Anybody that wants to do anything, Baba Akintoye never say no. One day I asked him then, "Baba, why do you say yes to everything?" Ó lọ́mọ mi ní gbogbo wọn, ẹ jẹ́ kó ṣe. Everybody, yes coming in, yes coming in, yes coming in. And we pulled the crowd. Our June 12th rally was bam to the end until Yadagboru came in. Before Yadagboru came in, DSS have already destroyed Sunday Igboho property and everybody stayed back. And I remember some thieves that came in that all fọ́ gbogbo ẹnu, kò sí nǹkan tó fọ́ tán. After they collect people's money, we didn't see them no more. Thank God some of them are in jail now. Wọ́n gbowó, gbogbo wọn ṣe kí ni, wọ́n dákẹ́. Wọ́n gbowó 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 gbowó. They are all thieves. They came into Yoruba Nation. They keep on collecting, wọ́n keep on gbà, wọ́n gbà lọ́wọ́ èèyàn. But kan tí mo fẹ́ sọ lọ́jọ́ tí ò ní yìí, òun ni pé ṣé tí bàbá Ìgbòho ò bá sọ̀rọ̀ àbí tí Ìgbòho ò bá make any command nínú Yorùbá Nation yìí, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní warrior yẹn, kò sí nǹkan kan tó lè sọ anything, tó lè ṣe anything. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní warrior, tẹ́ dúró as a warrior, tẹ́ ń purọ́ tọ̀ wá jẹ, tẹ́ pé irọ́ ló kó ìfún yín, ṣé kò sí ìkankan nínú wa tó lè jáde? Mi, I'm not a warrior. Asọ̀rọ̀ lèmi. I stand as a media since day one, and we talk about what people do.
Ṣé gbogbo yín, kò sẹ́nì kankan nú yín torí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? So ẹlòmíì tó bá fẹ́ báyàwó ẹ̀ sùn sí yìí, tí ò bá tí ì lọ bèèrè lọ́wọ́ Sunday Igboho pé ṣé ń báyàwó mi sùn, kò lè báyàwó ẹ̀ sùn. Bẹ́ẹ̀ mi ṣe rí mo ṣe sọ yẹn. Tó bá dẹ̀ di ẹnu problem ẹ̀ nìyẹn. Tó bá wọ̀ ẹ́ kò ṣépè, ó lè ṣépè wà láti tiẹ̀ nìyẹn. Ìpè ẹ definitely ó padà sí ẹ lórí, sọ fún ẹ. So mo yẹn sọ lọ, tí Sunday Igboho ò bá tí ì pè nǹkan kan, ìṣẹ́ni tó lè ṣe nínú gbogbo àtókù. Àwọn kan máa sọ̀rọ̀ tán, wàá ní àti gbowó. Ẹ jẹ́ ká wò ó nà. Sunday Igboho jáde fún Yorùbá Nation, wọ́n lè kó Nàìjíríà, wọ́n bà lé ẹ̀jẹ̀ ní ẹnjẹ́ mẹ́ta yìí, ó lùsùn mọ́ mi, kò lè lọ sí gbogbo nǹkan mẹ́ta ìtorí Yorùbá Nation. Ìtorí Yorùbá Nation kan náà yìí, àwọn family ẹ̀, àwọn ọmọ ẹ̀, inú ẹ̀ ò dùn sí wọn, inú ọmọ ẹ̀ ò dùn sí lórí Yorùbá Nation yìí náà ni. Gbogbo ẹ̀yin onírọ́ tó kù tẹ̀ ń gbowó, tẹ́ gbowó yẹn ló máa pa gbogbo yín, tẹ́ ń gbowó, tẹ́ ń purọ́ fáwọn èèyàn bí kò tẹ́ fẹ́ ṣe fowó ṣe lélẹ̀, tẹ́ ẹ̀ fowó ṣe, ẹ wà ní comfort zone yín. Ọmọ ọlọ́mọ ń tiẹ̀, òun wà níbi tí ò comfort, oríṣiríṣi nǹkan ló ń bá ló ń bá ń bẹ̀. Ẹ wo, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú ajé. We should all come together and think about something. Some of you tẹ̀tẹ̀ behave tó worse jù láyé yìí nígbà election. Ìdí ọmọ wa ní kẹgbẹ́ tẹ má gbé sídìí ẹlòmíì. Gbogbo ẹ Yorùbá Nation tẹ dalẹ̀ wa nígbà election yẹn, lọ́wọ́ ní forgive gbogbo yín o. Ṣèbó lẹ ti gbé Sanwó-Olú padà síbẹ̀ yẹn. Ẹ̀ní èmi ọmọ Yíbò ni mímí ò ń ṣọmọ Yíbò. Tí n bá gba Yorùbá Nation, mo dúró àṣẹ Nàìjíríà fún Nàìjíríà. Haúsá kó rule mi, Yíbò kó rule mi, kí Yorùbá kó rule mi, gbogbo nation tó wà Nàìjíríà kó rule bẹ̀. Tí n bá sì wà nínú Nàìjíríà, kí ló kí wà lójú kan. Kẹ́ sọ fún mi pé ní Èkó ọmọ Yíbò ò lè ṣe governor. Kí ọmọ Yíbò náà jáde kó sọ fún mi pé ní Anambra Yorùbá ò lè ṣe governor, kò lè work now. Nǹkan tẹ̀mí sọ ń gbà ẹ́ nìyẹn pé we have to be one. We have to be one. Tẹ́ bá fẹ́ do as Nigeria, tẹ́ bá fẹ́ do as one Nigeria, you have to stand as one Nigeria. But some of you went out of Yoruba Nation, bẹ́ẹ̀ sì campaign kí yín máa gba Yorùbá lé èbó mọ́ yín lọ́wọ́. Ọlọ́run rí inú gbogbo yín. Ẹ bá kúkú sọ pé Yorùbá ìwọ̀n Nàìjíríà rẹ fẹ́ ṣe, Yorùbá Nation ò pè yín. It's so simple now. Ó simple. Pé Yorùbá Nation ò pè yín o, wọ́n Nàìjíríà tẹ fẹ́ wá ẹ̀, òun ló pè yín. Owó ẹ bá ti dúró bẹ́ẹ̀. Àgà pé kí wá wá nínú Yorùbá Nation, kí wá dìgbà ìbò, kí wá sọ pé no, Yorùbá Nation no, ẹ wọ́n fẹ́ gbé di wa o, ká má gbé di fọmọ ẹlòmíì o, ọmọ ẹlòmíì ní kíní kan kíní kan kíní kan ẹ̀ ló o. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin tí ẹ mú bẹ̀yẹn ẹ dàrú, ẹ gbé Sanwó-Olú padà wọlé. Èmi ò ní kí Sanwó-Olú má wọlé, ẹ má get me wrong o, but kò yẹ kí a dá sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe Yorùbá Nation tẹ́ dá sí, ẹ ti dálẹ̀. Gbogbo yín ti dálẹ̀ because ẹ̀yin gbọ́ngàn wà nínú àwọn tó lọ campaign fún Sanwó-Olú kó wọlé lẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ ti wọlé nìyẹn. Ṣẹ́rí àwọn èèyàn tó pa 101 people àbí 110 people lọ gbé jáde tí wọ́n ní orúkọ, ọmọ ọlọ́mọ ní Èkó nìyẹn o, ọmọ ọlọ́mọ, ọmọ aláìṣẹ̀, ọmọ tẹ ẹ̀ṣẹ̀ ṣe ikú ló yẹ tọwọ́ ni. Ẹlòmíì jí búrẹ́dì, ẹlòmíì jí àkàrà, ẹlòmíì ṣam robbery kátẹ́gẹ́, ẹlòmíì ṣam robbery. Ṣó wọ́ọ̀sì tó armed robbery tó governors yìí ń ṣe ni? Ìbọn lẹ fi pa wọ́n, ẹ rójú tu wọn mọ́. Nígbà tẹ máa sin wọn, ẹ múlẹ̀, ẹ lè kọ́rúkọ wọn sí lórí. Gbogbo ẹ̀yin tẹ́ gbé wọn síbẹ̀, ẹ jẹ́ máa share glory bẹ́ẹ̀ ni.
Glory tẹ gbà nìyẹn, that's your president. Gbogbo ẹ̀ tẹ gbé wọn síbẹ̀. Because ẹ̀yin gangan lẹ gbé wọn síbẹ̀, lẹ fi jẹ́ kọ́ ráyè ṣiṣẹ́ tó ń ṣe yẹn. Kọ̀sẹ́ bá gbé wọn síbẹ̀, irú iṣẹ́ burúkú tó ń ṣe yẹn, wọn ò ní lè ṣe, àṣírí máa tú. Ṣé ẹ̀yin o, gbogbo ẹ̀yin tẹ́ lọ dìbò fún ọ, ìjọba wa ni kẹ́ gbé sí, ẹ má gbé sí di ẹlòmíì. Ṣé ẹ̀yin ò mọ nǹkan yìí, nǹkan tẹ́ bàjẹ́ mọ́ Nàìjíríà rárá ń gbà ẹ̀? Àwọn tó ti ń rule yín bọ̀ for donkey years lọ́sì wà ń bẹ̀ tó ń rule yín lọ, no change. Wọn ò ní change kankan tó wà ń bẹ̀. They have no change. There's no change. The people that have been ruling for donkey years, they are the ones that they're still there. Look at your house. Look at your leader. I call it Tinubu and the 40 thieves. Look at every minister that they bring out, ex-governors, ex-this, ex. Where are the new generation? When is the new generation going to come in and start ruling that country? But you guys never give them the space. You guys never allow the space to be done. Because if you guys stick together, if you guys stick together and allow other people to rule, it could have been there could be a different day. But you did not allow that to happen. You did not allow it. What do you do? Go and support them. And you say you're doing Yoruba Nation. You went to support them, give them the support. And now you are now all you get punished for it. Ẹ ti ń gbádùn àbẹ́ ẹ ti ń gbẹ̀ sí ń gbádùn ẹ̀? Ṣé ń gbádùn àbẹ́ ẹ gbádùn ẹ̀? Ṣé this thing is like everybody will drink his cup of tea. Your time for your cup of tea is coming, and your time for your cup of tea is coming. Everybody will be served. Pé wọ́n ní serve any cup of tea yẹn rọ́ ni. Because you put them there, you will have your cup of tea. There's no way you're going to escape it. There's no way you're going to escape it. When you escape irọ́ ńlá ló pa, you won't escape it. Call yourself olóńṣe Yorùbá Nation. Wọ́n gbé gbá ìbò ìsáré tẹ̀lé wọn. Ó fẹ́ lọ gbáwó tiẹ̀, fẹ́ lọ gbówó jẹun sókè òkàrè. Wọ́n ṣe rally wọn nígbà tí Tinubu wá sí Èkó. Wọ́n ṣe rally. I lead them to the rally in Lagos. And we know what we did there. But glory be to God. Today, it will be in our record what we did. And today, it will be in your own record what you have done. You that you just been there to make it worse. You make it worse instead of you making it better. You went there and make it worse. You come to Yoruba Nation. He said, kò mú Yorùbá Nation yẹn, kò jẹ́ kó dùn, kó ṣeé ṣe, ó mú ó dàrú. Kárí, ìwọ tó dẹ̀ wá pawó, ó mú Yorùbá Nation, ó sọ di ibi tó ti ń pawó, ó sọ di ibi tó ti ń gbowó, tó ní kálukú ti ń dáwó fún yín 1 million. Ẹ káre, ẹ ti ọmọ ọlọ́mọ jáde, ó purọ́ fáwọn èèyàn pé lẹ́tà wà tí wọ́n ti fún yín láti ṣe, lẹ́tà wà lọ́mọ tó fún yín láti gba Nàìjíríà. Àwọn ọmọ èèyàn jáde tán, o ò rí lẹ́tà mú jáde, àwọn ọmọ ọlọ́mọ sì wà lẹ́wọ̀n. Ọ̀kàrè, gbogbo ara máa gba result wa, gbogbo ara máa gba result wa. Bàbá Tinubu náà, ìwọ náà tó ń kọ́ wọn ọmọ wa, tó ń kó wọn lọ sí Níjẹ̀ tó fẹ́ lọ pa gbogbo wọn, ẹ̀ka rè sà. Ẹ tí ì mọ̀ àwọn tó ń plot fẹ́yìn, ó yẹ àwọn tó wà nílé, àwọn tó wà lẹ́yìn yín gangan ló máa overthrow yín gangan. You never know. But ẹ káre, ìwọ tó broke, tó wò pé kò sí owó mọ́, kí la fẹ́ ṣe, jà kó lè bọ̀ jọ, jà lọ gbowó lọ́wọ́ wọn ní Aso Rock. Ẹ káre, at least ọ̀ṣà rí mi tí mo dúró, tí mo kíw pẹ̀lú ẹ̀, tí mo ya fọ́tò pẹ̀lú ẹ̀. Ẹ káre, gbogbo yẹn káre o. I'm using the opportunity to say to you, please, let's look for a best change. Let's start fighting for our own country. Yoruba Nation is the best. Igbo nation is the best. Hausa nation is the best. Every one of us go on each other's way and we understand one another. And we'll be able to deal with ourselves. The country you stay, you'll be able to deal with it. It doesn't mean that we are not going to be friends to Igbo or Hausa. No.
If I have our own nation, Igbo will live there, Hausa will live there. All of us will still be together. Anyway, my own name is Olugbedu. Please follow me on my YouTube page, Gbedu Magazine TV. On Saturday, join me. There will be Ododo Oro on Saturday. I'm not going to be afraid of anybody. I'm going to put it down the way it is. If I pick you, I'm going to talk about you, what you have done. And I pick anybody. But this weekend, we're going to talk about, is it military is the best or civilian? Because one still with gun and the other one still with pen. And both of them, they are bullying us. Mbola Jasi kò tẹ̀ yé mi. Anyway, thank you very much. My name is remain Olugbedu. Please let me share. We should when you if you like it, let me share, leave your comment. If you leave your comment, I'll reply you. Thank you very much. God bless you all. And if you swear on my program for me, gbà orí ẹ̀ ló ń lọ. Wọn mo ti fi ṣe sórí. Wọ́n ti sí gbẹ́rẹ́ síbi. Wọ́n dẹ̀ ti àgbélébùú à ń bẹ̀. Àwọn Muslim náà dẹ̀ ti ṣe tiwọn sí. Bó bá ṣe ń swear fún mi báyìí, orí ẹ̀ ló ń padà sí. Ire o.